Ń wà á lọ síwájú lọ́nà ìta àsìn. Onímọ́tò dúró nígbà tí mọ́tò ti ṣiṣẹ́. Ó ń retí kí ẹni tí ó ràn òun lọ́wọ́ lọ yídà níwájú, ṣùgbọ́n Ṣínà kò yídà níbì kankan, tààrà ló ń lọ síwájú. Báyìí ni Ṣínà Játọ́ ṣe gbé mọ́tò onímọ́tò lọ lẹ́yìn tí ó gbà á lọ́wọ́ onímọ́tò fúnra rẹ̀ ní ilé epo nílàgèrè. Bí ó ti ń lọ, ó ń rẹ́rìn sínú kí onímọ́tò yìí tó fura pé òun ti gbé mọ́tò lọ ni. Yóò tó ìṣẹ́jú mélòó kan, yóò tilẹ̀ tún máa tẹ̀lé òun bọ̀ ni, wípé bóyá iná ti kú níwájú ni. Kí ó tó fura pé mọ́tò òun ti lọ, òun ó ti máa lé labalábá lọ lọ́nà Ìbàdàn. Ó wá lè wọ takisí lọ sí Mọ̀ọ̀rẹ̀ láti lọ wí fún àwọn ọlọ́pàá kí wọ́n tó bẹ̀rẹ̀ sí í wá òun. Òun ó ti gbé mọ́tò náà sílẹ̀ nínú igbó kan. Onímọ́tò ó kúkú tún rí mọ́tò rẹ̀, àkàṣe kò ní rí i lò láàárọ̀ yìí ni. Takisí sì ń bẹ̀rẹ̀ nígboro tí yóò wọ̀ kí olówó fi bá ràdánra wo kó mọ bó ti rọrùn tó. Ilẹ̀ ọjọ́ ọ̀sẹ̀ fẹ́rẹ̀ mọ́, Fọ̀ràwáì sì yírapo lórí ibùsùn rẹ̀. Àná lọ, òní ló kù. Irú ọjọ́ àná yẹn kò gbọ́dọ̀ máa wáyé lemọ́lemọ́. Ẹ́n mílíọ̀nìà ṣe bẹ́ẹ̀ ó lọ, ikú ò mà ṣẹ́ o. Àwọn onímọ̀lé pèrún àṣùbà, Fọ̀ràwáì pòṣé. Àwọn eléyìí kì í tilẹ̀ jẹ́ kí ènìyàn sùn mọ́jú. Ìgbà tí oorun bá bẹ̀rẹ̀ sí í dùn mọ́ ni wọ́n máa ṣe láìla ìlàlá o. Àgbébà jẹ́ pé olúwa rẹ̀ sùn nára lóru tẹ́lẹ̀. Gbogbo ara ló wó ènìyàn kalẹ̀ yìí, ṣùgbọ́n tòun sàn ju ti ẹni tí wọ́n pa. Ẹni tó kàn ló mọ̀. Ẹ̀kan náà ló sáré dìde wàràwàrà. Ẹ ṣeun jàre, ẹ̀yin apèrun. Ọpẹ́lọpẹ́ yín, mo ti fẹ́rẹ̀ẹ́ gbàgbé. Ètò bí ṣọ́bìrì ó ṣe sá lọ sí Ìbàdàn kí ilẹ̀ tó mọ́ ń kọ́. Kó tó di pé àwọn ọlọ́pàá wá a dé ọ̀dọ̀ òun, ó sáré pe ọmọ kan. Ó ní kí ó lọ dúró ní ìdíkọ̀ ní ìdí ọ̀mọ̀, kí ó sọ fún olórí àwọn agbèrò níbẹ̀ pé kí ó bá òun fi ààyè ẹnìkan sílẹ̀ nínú mọ́tò kan tí yóò bá tètè lọ sí Ìbàdàn láàárọ̀ òní. Bí mọ́tò bá ti fẹ́rẹ̀ kún, kí ọmọ yìí sáré wá wí nílé, kí òun rán ṣọ́bìrì lọ sínú rẹ̀. Aṣọ obìnrin ni yóò ró tí yóò wọ bùbá, tí yóò wé gèlè. Wọ́n ti lu etí rẹ̀ lánàá, yóò fi yarí ìní sí. Ó ní láti máa dùn ún, ṣùgbọ́n ó gbọ́dọ̀ mú un mọ́ra ni. Ó yẹ kí wọ́n ti múra fún un tán níwòyí. Bí ṣọ́bìrì bá dé Ìbàdàn, ìyókù kù sọ́wọ́ rẹ̀. Bí ó bá mọ ayò rẹ̀ ta, yóò lo ilé ayé pẹ́. Ó lé ní 20 ọdún tí Oyèdọ̀tun ti dé ọ̀dọ̀ òun, tí ó sì ti ń jẹ́ Rasaki àbí kí lójú òrírí. Nínú ọ̀gá àwọn ọlọ́pàá wà nínú àwọn tó ń bá tún mọ́tò wọn ṣe. Bí agẹmọ bá ti bímọ rẹ̀, kò tún ní máa kọ́ ní ijó jíjó lọ́tọ̀ mọ́. Bí ọwọ́ bá wá tẹ̀ ẹ́ ní Ìbàdàn tàbí níbi tí ó bá lọ, èwo ló gún Fọ̀ràwáì níbẹ̀? Ohun gbogbo fúngbà díẹ̀ ni. Àwọn ọlọ́pàá ó wá ṣọ́bìrì fún ìgbà díẹ̀, wọ́n ó sì sinmi. Ṣùgbọ́n gbọ́dọ̀ mú ara rẹ̀ tọ́jú ní gbogbo ìgbà tí wọ́n ó fi máa wá. Òun kò lè ṣe jù bẹ́ẹ̀ lọ fún un. Bí alárinà bá bá ọkọ wá ìyàwó tán, tí ọ̀rọ̀ àwọn méjèèjì sì ti wọ̀, bó bá dọjọ́ ìgbéyàwó, alárinà kì í tún bá ọkọ ìyàwó wọ yàrá mọ́. Kí òun ṣe tán, kí òun ní kí wọ́n múra fún ṣọ́bìrì. Fọ̀ràwáì mú pákó, ó bẹ̀rẹ̀ sí í rún. Kò pẹ́ tí ẹni tó rán lọ sí ìdíkọ̀ padà dé tó mí ẹlẹ́ẹ̀lẹ́. Labalábá ti sá lọ, ó ti sá lọ. Rasaki mẹkáníìkì ló ń wa mọ́tò tí labalábá fi sá lọ. Ẹ̀ẹ́n, ibo ló ń sá lọ? Èmi ò mọ, ó làgèrè ni mo ti pàdé mọ́tò wọn. Bí mo ti ń bọ̀ yìí, labalábá wẹ̀wù àlùfáà, ẹ̀wù gbàgẹ̀rẹ̀ kan báyìí. Ó jókòó lẹ́yìn nínú ọkọ̀, Rasaki jókòó níwájú, ó ń wakọ̀ lọ. Rasaki wo? Rasaki mẹkáníìkì. Ọ̀nà ibo ni wọ́n wá kọrí sí? Ọ̀nà omi ẹ̀bọ bí Òṣogbo ni wọ́n wà dọ́rí kọ. Bí wọ́n bá dé oríta ni o, bí ọ̀nà Ìbàdàn sí ni wọ́n gbà, mí ò lè sọ o. Ó tún lè ṣe ọ̀nà Oǹdó pẹ̀lú, ṣùgbọ́n ẹ̀wù àlùfáà tí mo rí lọ́rùn labalábá ni mo fi mọ̀ pé mọ̀ dàrú kan ni wọ́n fẹ́ ṣe kí wọ́n má bàa tètè dá mọ̀ ni. Ṣùgbọ́n wéréwéré lèmi dá mọ̀, òdú kì í tún ṣe àìmọ̀ fún olóko. Fọ̀ràwáì ti sọ pákó tó rùn nù, kò sì fetí sí ohun tí ọmọọṣẹ́ rẹ̀ ń sọ mọ́. Ó ké sí ṣọ́bìrì lóhùn rárá. Ṣọ́bìrì, ó yá ká máa lọ. Ó yá, àjọ ń lọ ni, má wulẹ̀ múra mọ́. Mọ́tò mi gan-an ni ó gbé, kì í ṣe pé ó lọ wọ mọ́tò nídìí ọmọ mọ́. Wọ́n ní labalábá ń sá lọ ẹ̀gbin. Ó wá rò pé òun rí wèrè bá lò. Ká tẹ̀lé, ká lọ wo ibi tó fẹ́ balẹ̀ sí. Ọmọ àlè burúkú, ó ń gbowó olówó sá lọ. Labalábá ẹ̀ máa ń fìwọ̀ sí lọ́yẹn o. Wọ́n mọ̀ ti kọjá ìyànà lọ́hùn báyìí, nítorí kí n tó sáré dé ọ̀nà wọn ó ti jìn. Ẹ ṣe wá mọ ọ̀nà ibi tí wọ́n darí kọ. Ṣebí o ní ẹ̀wù àlùfáà ní labalábá wọ̀? Àlùfáà mélòó ni yóò ti yára kọjá níbẹ̀ láàárọ̀ iná tí ẹni tó bá wà nítòsí òfin ní lè mọ̀, tí kò fi ní mọ ọ̀nà tí àlùfáà gbà lọ? Ṣebí àwa ọmọ ìjọ là ń wá àlùfáà wa. Bí ó ti ń sọ̀rọ̀ yìí ni ó ń wọ bàtà tí ó sì ń bọ ṣòkòtò sọ́rọ́ kan báyìí. Ó fi fìlà rébété kan báyìí lé bàtà ìwọ́lẹ̀ rẹ̀ kan.
Ló bọ̀. Èyí à ń wí yìí pé òun àti ṣọ́bìrì ti kó sínú mọ́tò, wọ́n ń lọ fẹ́ẹ́ sọ́nà omi ẹbọ, lọ́nà Oǹdó, lọ́nà Òṣogbo, lọ́nà Oǹdó. Wọn á ní ìkóríta mẹ́ta ní ìdààmú àlejò. Àlejò nìkan kọ́, onílé tí kò bá mọ ibi tí ẹni tó ti lọ ṣáájú yà sí, òun náà ní láti dààmú ní oríta. Rasaki ń wakọ̀ lọ pẹ̀lú ìrònú. Ibi tí ìwà òun lé òun dé nìyí. Àpáàdì ò ṣeé bo ìwà mọ́lẹ̀. Ẹ wo ọjọ́ tí òun ti sá ní kirikiri. Ẹ wo ìgbà tí òun ti rò pé òun ti mú un jẹ tán po. Ẹ wá wo ìgbà tí ẹ̀san tó bẹ̀rẹ̀ sí ké. Àṣé nítòótọ́ ni ẹ̀jẹ̀ ènìyàn lọ́hùn. Ṣùgbọ́n kí Ọlọ́run ṣáà yọ òun nínú eléyìí. Gbogbo ohun tí labalábá bá ń fẹ́ ni òun ó ṣe fún lónìí. Òun ó gbé e dé Ìbàdàn, gbogbo bí bá ti jẹ́, òun ó sì tún padà sí Ifẹ̀. Àmọ́ òní olónìí ni òun ó jáde kúrò ní Ifẹ̀, tí òun ó lọ pátápátá bíi rámirámi, tí òun kò sì tún ní padà mọ́ láéláé. Àbí kí òun tilẹ̀ dé Ìbàdàn kó mọ́ padà mọ́. Àwọn ọmọọṣẹ́ òun kọ́, òun ó padà, òun ó sọ fún wọn pé wọ́n fi òun joyè ní ìlú àwọn, òun sì ń kó lọ sílé. Òun ó wàá pín àwọn ọmọọṣẹ́ òun fún àwọn mẹkáníìkì mìíràn kí wọ́n máa kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn. Òun ó wàá dágbére fún gbogbo ẹni tó bá tọ́. Òun ó sì wàá parẹ́ pátápátá bí ẹ̀kún òjò tó balẹ̀. Òun á sì tún parúkọdà pẹ̀lú. Àbí kò tán? Wọ́n dé ọsibítù tó wà níwájú ìdí ọ̀mọ̀ lọ́hùn-ún. Ó sì rí i pé àwọn mọ́tò ti tò ní gbémúlémú níwájú òun. Wọ́n dúró. Òun náà dúró nígbà tí ó kan mọ́tò tí ó wà níwájú rẹ̀. Wọ́n ń sún kẹrẹrẹ kẹrẹrẹ síwájú. Bí wọ́n bá sún díẹ̀, wọ́n á tún dúró, wọ́n á tún sún díẹ̀, wọ́n á sì tún dúró. Kẹrẹ kẹrẹ kẹrẹ. Ara Àlàbá kò balẹ̀. Ajá forí kómi, ajá ń sáré relé. Kí ni nǹkan tó ń dá àwọn dúró lọ́nà báyìí? Ó rí àwọn ìwé kan lórí ìjókòó ẹ̀yìn mọ́tò náà. Ó rí rẹ́rẹ́run, kò rí ìwé yìí rí. Ó sì sọ ọ́ sílẹ̀ lórí ìjókòó. Bíbélì ní ìbá wù ú kí ó rí, tàbí ìwé àdúrà kí ó ṣí, kí ó máa ṣe bí àlùfáà gidi. Ìwé mẹ́fà ni ó tún rí níbẹ̀. Àwọn sì ni Àgbàlagbà Kan, Àjàlólẹ́rù, Ọ̀gá ni Bùkọ́lá, Ìgbàlódé, Ẹfúnṣetán Aníwúrà. Wọ́n rò pé wèrè ni. Kò sí Bíbélì, bẹ́ẹ̀ ni kò sí ìwé orin, kò sí sáàmù tàbí ìwé àdúrà. Àlàbá tún àwọn ìwé náà tò sórí ìjókòó ọkọ̀. Ó jáde nínú mọ́tò, ó rìn lọ lára àwọn ọkọ̀ tó dúró. Kò pẹ́ tí takisí kan fi dúró. Ó ń ti ọ̀nà iwájú lọ́hùn bọ̀. Ó wà lẹ́gbẹ̀ẹ́ kejì ojú títì. Àwọn èrò ń sọ̀kalẹ̀ nínú rẹ̀ níwájú ọsibítù. Àlùfáà Àlàbá labalábá súnmọ́ onítakisí yìí. Arákùnrin, ìjàmbá kan ṣẹlẹ̀ níwájú ni àbí àwọn mọ́tò ṣe ń ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ rìn báyìí?
À, ìjàmbá kọ́ sà, ọlọ́pàá ló ń yẹ mọ́tò wò. Wọ́n ní ṣọ́bìrì tó sá lẹ́wọ̀n láàárọ̀ àná, wọ́n lòun làwọn wá.
Ó lè yẹn, ó lè yẹn àbí?
Bẹ́ẹ̀ ni sà, ọlọ́ṣà tó pawọ́dà tó sá lọ.
Ọlọ́run dákun.
Ó burú jù sà.
Àlàbá padà sínú mọ́tò tí Rasaki wà. Ẹ wo dẹ́rẹ́bà, ẹ jáde kúrò nínú tuntun bẹ̀rẹ̀ yìí ká padà sígboro. Kò dájú pé a ó lè tètè lọ bí a ti ń sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ yìí. Ká dúró díẹ̀, ẹ kí rògbòdìyàn yìí kásẹ̀ ńlẹ̀ ká tó máa lọ síbi tá a fẹ́ lọ. Padà ní sónílé. Rasaki ti gbọ́, ó yé e pẹ̀lú. Ó yọ kúrò nínú ọ̀wọ́ ọkọ̀ náà, ó sì bọ́ sí ẹ̀gbẹ́ kejì ọ̀nà, ó wá kọjú da ọ̀nà ìgboro. Àlàbá fẹ̀yìntì, ó mú rẹ́rẹ́run, ó ṣí i síwájú láì ríran rí nǹkan tí wọ́n kọ sínú rẹ̀. Ọlọ́run yọ wá, Rasaki, yára gba ọ̀nà Mọdákẹ́kẹ́ ní kí o jáde sí Ìjùgbẹ̀, ká gba ọ̀nà Àbàṣàbí lọ́nà Fámíà jáde sí Àṣípa. Wọn ò ní máa ṣọ́ ibẹ̀ yẹn. Ọ̀nà Ìbàdàn, ọ̀nà Òṣogbo, ọ̀nà Òdó ni wọ́n máa ṣọ́, wọn ò ní máa ṣọ́nà oko. Rasaki darí ọkọ̀ sí ọ̀nà Ìjùgbẹ̀. Bí wọ́n ti ń wo bodè ọ̀nà Fámíà lọ́ọ̀kan, Àlàbá rí i pé wọ́n ti gbégi dínà níwájú lọ́hùn-ún. Àyà rẹ̀ kọ́kọ́ já kí ó tó wá rí i pé àwọn akọ̀wé ẹgbẹ́ awamọ́tò ló gbé igi dá ojú ọ̀nà, kì í ṣe àwọn ọlọ́pàá. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ wọn, àwọn onítọ̀hún gbégi sókè kí àlùfáà lè kọjá lọ lálàáfíà. Àlùfáà kọjá sọ́nà Fámíà, àlùfáà Àlàbá labalábá. Kò pẹ́ tí wọ́n fi dé Àṣàbí, wọ́n ti bẹ̀yà sí Àtá. Àtá ni wọ́n ti yọ sí ìdí ìrókò. Ibẹ̀ sì ni wọ́n gbà dé Akínlàlú, tí wọ́n sì jáde sí títì ńlá ojú ọ̀nà Ìbàdàn nítòsí Àṣípa. Wọn ò kófìrí ọlọ́pàá kankan tí wọ́n fi kọjá gbogbo abúlé wọ̀nyí. Wọ́n ń sáré lọ fẹ́ lọ́nà Ìbàdàn. Wọ́n fẹ́rẹ̀ẹ́ dé ìyànà Gbọ̀ngán ni wọ́n tún rí i pé àwọn mọ́tò ń tò ní gbémúlémú. Àlàbá mọ̀ pé àwọn ọlọ́pàá ni wọ́n wà níwájú.
Ibo lènìyàn tún lè gbà báyìí? Ọ̀nà Ìbàdàn kò ní í ṣe é lọ mọ́, àfi kí òun yà sí Gbọ̀ngán, kí òun sì gba ọ̀nà Ìwó yọ sí Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni kò sì sí ọ̀nà mìíràn tí àwọn rí gbà ní ọ̀nà ẹ̀bùrú kankan mọ́. Ìtòsí Olúwádá ni wọ́n wà, ojú odò Ṣáṣá sì ni àwọn ọlọ́pàá ti dáná yìí. Kí ni ènìyàn lè ṣe? Àlàbá sọ fún Rasaki pé kó dúró. Rasaki sì dá mọ́tò dúró sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà níbi tí kò ti ní dí àwọn mọ́tò yòókù lọ́wọ́ láti máa kọjá. Àlàbá ní kí Rasaki ṣí imú mọ́tò sókè kí ó sì gbé àpò aṣọ tí ó wà nínú mọ́tò tẹ̀lé òun. Rasaki ṣí imú mọ́tò sílẹ̀ nítòótọ́ bí ẹni tí ó ń tún mọ́tò ṣe, ó sì gbé àpò aṣọ jáde nínú ọkọ̀. Ó tẹ̀lé àlùfáà Labalábá. Ara Rasaki ń gbọ̀n bí ó ti ń tẹ̀lé Labalábá lọ. Ajá lè kọ́ iṣẹ́ ẹkùn láì jẹ́ pé ajá òun fi kú ṣeré. Wọ́n dé ìyànà ìlàgbẹ́ kan. Àlàbá sì yà kúrò lójú títì. Rasaki tẹ̀lé, wọ́n jọ ń lọ. Wọ́n rìn súẹ́súẹ́, wọ́n sì bá àgbẹ̀ kan níbi tí ó gbé ń ṣiṣẹ́ nínú oko iṣu kan báyìí. Àlàbá gba àpò lọ́wọ́ Rasaki, ó sì yà sínú ìgbẹ́ nítòsí àgbẹ̀ náà. Ó gbé àpò owó kalẹ̀, ó pàtẹ́wọ́. Àgbẹ̀ yìí nàró, ó wò yíká, kò rí ẹnikẹ́ni nítorí Àlàbá ti ba mọ́lẹ̀. Ó ti bẹ̀rẹ̀ mọ́lẹ̀ padà sí ojú ọ̀nà. Àgbẹ̀ yìí ké fatafata, "Ta ni o?" Àlàbá kí eré mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí í sáré. Ó ń sáré lọ lójú ọ̀nà ìlàgbẹ̀ náà. Nígbà tí ó sáré díẹ̀, ó dúró, ó yíjú padà, ó sì rọra rìn jẹ́jẹ́, tọ̀wọ̀tọ̀wọ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ bọ̀ sọ́nà ọ̀dọ̀ àgbẹ̀ náà. Ó rí i pé àgbẹ̀ yìí ti kúrò níbi tí ó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Ó dé ibi tí ó fi Rasaki sí, ó bá a níbẹ̀. Kò mọ bí inú Rasaki ti rí sí òun, ṣùgbọ́n ẹni tó bá wojú ìyàwó ló lè mọ̀ pé ó ń bínú. Àlàbá kan ṣáà pàṣẹ fún Rasaki ni, ó ní kó nìṣó nídìí mọ́tò lójú títì. Rasaki tẹ̀lé. Ṣé ẹni tó bá ti juni lọ náà ní fi ọwọ́ ẹni gbani lẹ́nu? Rasaki kò béèrè ìdí rẹ̀ tí Àlàbá fi ń pàṣẹ wọ̀nyí fún òun, kò yé, kò sì béèrè nítorí pé kò bìkítà. Wọ́n padà dé ìdí mọ́tò. Àlàbá ní kí Rasaki tún orí bátìrì ọkọ̀ ṣe. Rasaki yẹ̀ ẹ́ wò, ó rí i pé kò wá dídè kankan kiri, ṣùgbọ́n ó fọwọ́ pa á, ó sì ní òun ti tún un dè dáadáa. Àwọn mọ́tò yòókù ń sún kẹ́rẹ́kẹ́rẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, kò sí ẹni tí ó bìkítà nípa wọn. Bẹ́ẹ̀ ni àyà Àlàbá ń já. Iwájú kò ṣeé lọ nítorí àwọn ọlọ́pàá ń bẹ níwájú, ẹ̀yìn kò ṣeé padà rè nítorí ọ̀ràn gbogbo tó wà lẹ́yìn. Ojú kan kò sì ṣeé dúró sí nítorí a kì í mọ̀, a lè rí ẹni tí ó dá mọ́tò yìí mọ̀ tí ó lè lọ ṣòfófó fún oní nǹkan, bóyá oní nǹkan tilẹ̀ lè mọ wá mọ́tò rẹ̀ bọ̀, àbí kí òun Àlàbá sì kó sígbó ni. Adéjùmọ̀ ń waṣu nínú oko rẹ̀. Ayé sú ọ̀run wù ú lọ. Bẹ́ẹ̀ sì ni kò lè lọ sọ́run nítorí pé kò mọ bí ọ̀run yóò ti rí. Wọ́n á ní bí wọ́n ti ń ṣe láyé náà ni wọ́n ń ṣe lọ́run. Bó bá rí bẹ́ẹ̀, èwo ló ń lọ sọ́run sí? Owó iléèwé àwọn ọmọ gbogbo ló tó san, òun kò rí ọ̀kankan san. Ìwé owó orí tó gbà, òun kò tí ì rí kọ́bọ̀ níbẹ̀. Ọpẹ́lọpẹ́ pé iṣu ti ń ta ní ebi òfin ní pa òun àti àwọn ọmọ púpọ̀pọ̀. Ọ̀rọ̀ ẹnu àwọn ìyàwó òun ò sì sunwọ̀n. Ṣé ayé náà ni òun wá yìí? Ó dé inú oko láàárọ̀ yìí, ó bá owó àwọn olè tí wọ́n ti jí wà lọ nínú iṣu tó gbójúlé, gbogbo àgbọ́kànlé rẹ̀ tó fọkàn tẹ̀. Bí ọwọ́ òun bá jàjà létí àwọn olè yìí tàbí ọ̀kankan nínú wọn, òun kọ́kọ́ fi pàṣán dára sí wọn lára kí òun tó wá kó wọn lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ṣé ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan ṣoṣo ni tó lóhun. Kí òun tètè wáṣu yìí tán lónìí ṣá, kí òun fẹ́ ẹ̀fọ́ ebòlò díẹ̀, kí òun kọrí sílé. Ara òun ti fà díẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ajíṣu àwọn yìí ti tún fi kún àárẹ̀ òun, àárẹ̀ ara, àárẹ̀ ọkàn. Bí òun bá wá ru iṣu délé pẹ̀lú ebòlò, bí àwọn ìyàwó òun kò bá wá lè gúnyán kí wọ́n sebẹ̀ sí, ara wọn làbùkù náà kù sí. Epo, iyọ̀, ata kì í ṣe tọkùnrin láti pèsè mọ́. Kí ala ọ̀lẹ́ níjà tán, ká tún wá máa sìn relé. Àgbàtán kọ́ nìyẹn, àgbàjù ni. Ọlọ́run kò sì fẹ́ àṣejù. Ibi tí ó ti ń waṣu yìí ni ó gbọ́ wẹ́rẹ́ nínú ìgbẹ́. Ó wo ẹ̀gbẹ́ ibẹ̀, kò rí ènìyàn àbí ẹranko ni. Bẹ́ẹ̀ sì ni òun kò ní ìbọn. Ìgbà tí òun kì í ṣe ọdẹ ńkọ́. Ṣùgbọ́n bí ó bá ṣe ẹranko kékeré bí ẹmọ́, bí ọ̀yà, bí òkété, àdá náà tó láti fi pa á. Ká kọ́kọ́ sẹ̀ ẹ́ ná. Ta ni ó? Ta ni ó? Fatafata lókè. Bó bá ṣe ẹran, ọbẹ̀ ọ̀sán yìí ó fi tún dùn sí ni, ìyẹn ó sì wàá máa lọ tìrìntìrìn. Kìràkìtà aré tí ẹnìkan ń sá lọ ló gbọ́. Adéjùmọ̀ dá ara rẹ̀ lẹ́bi, òun mà gọ̀ púpọ̀ o, àwọn ajíṣu àwọn yìí tún ni.
Èyí tí òun ìbá sì rọra pọ́ gọ́lọ́gọ́lọ́ súnmọ́, òun tún lọ pariwo. Ó màmá ṣe o. Ṣékún lòun ìbá gbá mú tí òun ìbá kọ́kọ́ dá sẹ̀ríà fún nínú oko ní iná kí òun tó wá jẹ́ kí wọ́n fi ìyà ìjọba jẹ ẹ́. Oníṣẹ́ ó máa ṣiṣẹ́, àwọn ó máa sùn, iṣu àwa ta tán, wọn á yọ ọkọ́ lọ́wọ́, wọn á gbé agbọ̀n, á di oko olóko. Káàsà! Orí eléyìí mà fẹ́ o, ìbá gbádùn ara rẹ̀ lónìí. Ó sọ ọkọ́ ọwọ́ rẹ̀ sílẹ̀, ó sì forí lé ọ̀nà ibi tí ó ti gbúròó ènìyàn. Kò bá olúwa rẹ̀ níbẹ̀ mọ́, ṣùgbọ́n ó rí àpò aṣọ kan tí onítọ̀hún gbé sọ sílẹ̀. Àbí aṣọ ló fẹ́ fi diṣu? Ṣùgbọ́n òfìfo àpò kọ́ ni eléyìí, wọ́n tilẹ̀ fi okùn dì í lẹ́nu. Ó bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ó tú okùn yìí. Àyà rẹ̀ já nígbà tí ó bá owó rẹpẹtẹ nínú àpò náà. A jẹ́ pé àwọn olè ní nítòótọ́, kì í ṣe ẹyọ olè kan ṣáà. Wọ́n pọ̀, kì í ṣe iṣu ni wọ́n wá wà, owó ni wọ́n wá pín nínú oko òun. Igbe tí òun ké ló jẹ́ kí wọ́n sá lọ. Wọn ò sì lè dúró gbé e lọ mọ́ nígbà tí wọ́n rò pé ènìyàn ti fu àwọn. Ǹjẹ́ Ọlọ́run ló ní kí òun kígbe nìyẹn tí òun kò sọ pé òun fẹ́ pẹran kí òun máa yọ́ lọ? Ìpèsè Ọlọ́run ni èyí jẹ́ fún òun. Àjẹmọ́nú sì ni pẹ̀lú, kí òun máa kó o lọ lóku, kí òun máa yọ́ ọ ná. Ẹni tó bá sọ fún ènìyàn ni yóò jẹ́ kí wọ́n mọ nǹkan kan. Òun kò ní sọ fún ẹnikẹ́ni. Òun kò sì ní náwó lọ́nà tí wọ́n fi lè máa fura sí òun nígbà tí òun kò ní ṣíwọ́ oko ríro. Bí àṣá bá gbé adìyẹ tí àwòdì sì gbá lọ́wọ́ rẹ̀, irú ẹjọ́ wo ni àṣá lè pè? Àṣá ló yẹ́yin ni àbí òun ló pamọ́? Ọwọ́ adìyẹ rèé kò tó ọ̀kankan nínú wọn. Ó gbé àpò aṣọ yìí nílẹ̀, ó gbé wọnú ahéré lọ. Ó da èkùrọ́ sílẹ̀ nínú agbọ̀n kan nínú ahéré. Ó lọ já ewé ọ̀gẹ̀dẹ̀, ó fi tẹ́nu agbọ̀n yìí. Bí Ọlọ́run ti ṣoore fún ènìyàn nìyí, bí àdúrà ènìyàn ṣe é gbà nìyí. Ọlọ́run kò ṣáà ní sọ̀kalẹ̀ wàá gbé owó fún aráyé kankan rí. Òun kò sì wọ ilé ẹnikẹ́ni lọ jalè. Ká ṣáà sọ pé òun wa owó yìí jáde nínú ilẹ̀ nínú oko òun ni, gẹ́gẹ́ bí iṣu, òun kórè rẹ̀ ni. Ẹnìkan kọjá lọ lójú ọ̀nà nítòsí ahéré. Adéjùmọ̀ dáwọ́ dúró, ó wo ọ̀nà ibẹ̀. Ó rí bàbá àlùfáà kan tó ń tẹ̀ kẹ̀jẹ́kẹ̀jẹ́ lọ lójú ọ̀nà.